Ààrẹ ẹgbẹ́ Oodua People's Congress Prince Oshibote ti bá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ọmọ ẹgbẹ́ Oodua People's Congress (OPC) kẹ́dùn látàrí pípàdánù ọ̀kan lára ọmọ ẹgbẹ́ wọn, Comrade Ambali Salami, ìyẹn OPC National Leader, eléyìí tí ó jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Òṣíbọ̀tẹ̀ sọ ọ́ di mímọ̀ pé àdánù ńlá ni ikú ẹni ire ọ̀hún jẹ́ fún gbogbo ọmọ ẹgbẹ́ OPC lápapọ̀. Ó wáá ṣe ládùúrà pé kí Ọlọ́run bá wọn dáwọ́ ibi dúró nínú ẹgbẹ́ náà. Ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Monde, ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé Comrade Ambali Salami dágbére fáyé, tí wọ́n sì sin ín nílànà ẹlẹ́sìn Mùsùlùmí sílé rẹ̀ tó wà nílùú Ìbàdàn.
Èmi ààrẹ Prince Oshibote, President Oodua People's Congress, èyí tó jẹ́ ẹgbẹ́ tí Dókítà Frederick Fasehun tí ó dá sílẹ̀. Mo ń fi àsìkò yìí kí ìyàwó, ọmọ, ẹbí àti gbogbo ọmọ ẹgbẹ́ Oòduà lápapọ̀, pàápàá jùlọ Ọ̀yọ́ State, pé a kó àsẹ̀yìndè olóògbé national leader wa, Comrade Oyèkúnlé Ambali, tí ó papòdà ní ọjọ́ 2 sẹ́yìn. Kí Elédùà kí ó bá gbé sáfẹ́fẹ́ rere, kí ọjọ́ kó sì jìnnà síra wọn.